A fọwọ́ ògo agbára ìwọ Jésù yìí. We thank you, Lord. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí lórí ayé wa gbogbo. We give all the praise to you. A yìn ọ́ fún iṣẹ́ rẹ̀ mímọ́. Gbọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fọwọ́ agbára tó fi kàn wá, ọwọ́ ògo rẹ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù la gbéga. Ìwọ Jésù la yìn ọ́. We thank you, Lord, for what you are doing. We lift our voice in praise to you. Ọlọ́run ó la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Jésù adúpẹ́, ẹni máa Ísírẹ́lì gbọ́ ọpẹ́. A dúpẹ́ fún ìrìn àjò wa, a dúpẹ́ fún ìrìn àjò orí ayé ọmọ. We lift our voice in worship to you, O God, for what you have done for us and what you have prepared to do in the life of everyone tonight. Fún ohun tó ṣètò inú ayé ẹnìkankan láti ṣe inú ayé ẹnìkankan. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ ní pàtàgbà, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. We thank you, Lord, for the grace. A dúpẹ́ fún ọwọ́ àánú agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. A dúpẹ́ fún ọwọ́ àánú agbára rẹ lórí ayé ẹnìkankan. We thank you, Lord, for the hand of your grace and your power. We thank you, Lord, for your love over us. A dúpẹ́ fún ọwọ́ àánú ìwọ Jésù nínú ayé wa. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ìwọ Jésù gba ọpẹ́. Ìwọ Jésù gba yín. Ìwọ la gbéga fún iṣẹ́ rẹ, bàbá. Wọ́n pé ìwọ tí ó ṣe lónìí, ẹ pé ó nawọ́ agbára jáde. Ẹ pé ó fọwọ́ ìyanu rẹ hàn. Ẹni mọ̀ Ísírẹ́lì gba ọpẹ́. We thank you, Lord. Father, we come to you in the name of Jesus. Bàbá, lórúkọ Jésù la tọ̀ wá. Father, manifest the glory of you, God. Olúwa fi ògo rẹ hàn. In this, O God, nínú eléyìí, Ọlọ́run alààyè. Let the glory of you, God, manifest. Ògo ìwọ Jésù di mímọ̀. Let the glory of you manifest. Ògo ìwọ Jésù di mímọ̀ in the life of everyone. Nínú ayé ẹnìkankan lọ́wọ́ báyìí. Let the glory of you manifest. Ògo rẹ, bàbá, yóò di mímọ̀. Let your people experience your touch. Jẹ́ kí àwọn èèyàn rẹ kó rí ìfọwọ́kàn agbára rẹ. Lord, have your way tonight. Olúwa gba gbogbo ògo ní àṣálẹ́ yìí. And we say that all glory, a sọ pé gbogbo ògo bẹ̀, and all honor shall belong to you. Gbogbo ògo àti ọlá a ó dá padà fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Somebody begin to thank him. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore tọ́lọ́run ṣe o. Just begin to magnify the Lord. Let us begin to appreciate the one that is worthy. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga fún oore tó ṣe nínú ayé wa lónìí. Ẹ jẹ́ ká yìn Jésù fún oore ọ̀fẹ́. Thank him for what he has done in your life and what he has prepared to do again. Fún ohun tó ti ṣètò láti ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to lift our voice in praise to God. I want us to begin to appreciate the Lord Almighty for what he has planned to do for us. Ohun tó ti ṣe létò láti ṣe. For he has planned to do great things for us tonight. Ọba tó ṣètò láti ṣe ohun rere nínú ayé wa. So I want you to lift your voice and bless him. Jẹ́ kó gbóhùn rẹ sókè kó yìn ín fún oore ọ̀fẹ́ ńlá. Thank him. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Olúwa ṣeun o. Thank you, Lord Jesus. Olúwa gbé ọ ga o. Thank you, Lord Jesus. Ọlọ́run a yìn ọ́. Thank him. Thank him. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ. Thank him for your life. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Thank him for what he has planned. Jẹ́ ká dúpẹ́ fún ohun tó ti ṣètò. Thank him that his word will not fail. Ẹ jẹ́ ká dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ kì yóò yẹ̀. In your life, in your family, ọ̀rọ̀ rẹ̀ kò ní yẹ̀ lórí ayé rẹ̀. Thank him that surely he will bring his word to pass. Ẹ ká dúpẹ́ pé yóò jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ ọ lára. So lift your voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Let's thank him for his word. Ẹ ká yìn fún ọ̀rọ̀ rẹ̀. Let's thank him for his word.
Ẹ ká yìn fún ọ̀rọ̀ rẹ̀. Let's thank him for his word. Ẹ ká yìn fún ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. His word in our life. Let's thank him for his word in our life. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa sẹ́. Jesus, we thank you. Lord, we will honor you. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Thank him. Just honor him. Bless him. Bless the Lord. Bless Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift a voice and bless the Lord. Èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. He deserve all the praise. Ó tó bẹ́ẹ̀, he deserve it. Ó tọ́ láti yìn sẹ́. Ó tọ́ láti máa yìn. Thank him. Thank him, thank him, thank him, thank him, thank him. Worship him, give down to praise. Jésù ṣé o. Jésù ṣé o. Father, we thank you. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him. Jésù ṣé. Thank him. Exalt him, magnify him. Lord, you are worthy. Olúwa, mo gbé ọ ga. Lord, you are worthy. Olúwa, mo yìn ọ́. Lord, you are worthy. Olúwa, mo gbé ọ ga. Thank him for your life. Dúpẹ́ fún ayé tiẹ̀. Thank you for the life of your children. Ẹ ká dúpẹ́ fún ayé ọmọ wa gbogbo. Thank him for what he has planned to do. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe létò láti ṣe. Jésù ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Thank you, Father. Thank you, Holy Spirit. Ìwọ lọpẹ́ yẹ òlò ní bàbá. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, ó ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìwọ lọpẹ́ yẹ òlò ní bàbá. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, ó ṣeun, alágbára o. Ìwọ lọpẹ́ yẹ sẹ́. O ṣé Olódùmarè alágbára. Kábíyèsí, o ṣé aládùúrà. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí, o ṣé o, alágbára gíga. Bàbá á, ìwọ lọpẹ́ yẹ òlò ní bàbá. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, ó ṣeun, ọpẹ́ rẹ dà. Ọpẹ́ rẹ dà. Níwájú Olúwa o. Ijó ọpẹ́ rẹ dà. Óyá, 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 óyá. Ìwọ lọpẹ́ yẹ òlò ní bàbá. Kábíyèsí, ìwọ lọpẹ́ yẹ òlò ní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ òlò ní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, ó ṣeun. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Lift up all. Let's just praise Jehovah. Lift up all. Let's sing a new song to him. Ìwọ lọpẹ́ yẹ òlò ní bàbá. Olórí ayé o. Ìwọ lọpẹ́ yẹ òlò ní Lórí ọmọ, mo gbé ọ̀gá. Agbé ọ̀gá, agbé ọ̀gá, gbé ọ̀gá. Óyá óyá, ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba lẹ́rù níyìn, ẹgbéga. Óyá dúpẹ́, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Olódùmarè ńlá, ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Ènìyàn bá má ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá? Ènìyàn bá má ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá má ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni. Óyá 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 óyá. Ènìyàn bá má ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Kábíyèsí o ṣé, Olódùmarè. Kábíyèsí, mo mọ́pẹ́ wá fún oore tó ṣe sẹ́. Lift your voice and praise him. Sing a new song to him. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ó bá fọpẹ́ fún Ọlọ́run yìí. Thank him. O ṣé Olúwa, o ṣé Olúwa, o ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá, o ṣé Olúwa, o ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá, o ṣé o Olódùmarè ńlá, o ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá, o ṣé Olúwa, o ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o. Óyá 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 óyá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá. Onífẹ́ rẹ̀ sí àwa ò pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ̀ sí wa ò pọ̀. O ṣé o Olódùmarè. Ìfẹ́ rẹ̀ sí wa ò pọ̀. O ṣé o, o ṣé, o ṣé. O ṣé Olódùmarè. Ìfẹ́ rẹ̀ sí wa ò pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ̀ sí wa ò pọ̀. O dúpẹ́ o Olódùmarè bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Bàbá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o. Óyá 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 óyá. O ṣé. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ̀ sí ayé mi ò pọ̀. O ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o fún ìfẹ́ tó ní sí ayé rẹ, for the love of God over your life, for the love of God over your children. Fi ìfẹ́ rẹ̀ sí ayé rẹ sẹ́. The love of him that surrounds your life. Ìfẹ́ Ọlọ́run tó yí ayé rẹ ká. Ìfẹ́ tí òjò jẹ́ ní àgbègbè. Ìfẹ́ rẹ̀ tí òjò jẹ́ ní àsìtò ẹ tí òjò ayé wa sọdùn. That's the love of God for us.
The love of God that shield our life. The love of God that cover our life. Bí ọ̀tá ti ń rò. I want you to assure that enemy want it to be more bad, more brutal, more serious than this. Ó fẹ́ kó ọ̀tá fẹ́, he want to destroy it totally. Ọlọ́run ní òfin ṣe. Ilé ìta ṣe wọ́n fẹ́ràn jẹ kọ́ ni. Ìkà pàpọ̀ṣọ̀ tó prada. Ọ̀tá rò ju bẹ́ẹ̀ lọ. They want to go beyond. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé no, mi ò ní gbà fún ẹ. O ò lè ṣe. Thank him for that protection of God over you. Ẹ ká dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí ayé wa sẹ́. Olúwa ṣe, ìfẹ́ rẹ pọ̀ fún mi. Ìfẹ́ rẹ pọ̀ sí ayé mi. Ó pọ̀ lórí ọmọ mi gbogbo. Ó pọ̀ ní ìrìn àjò mi. Ìdí tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run rèé. That's why I'm thanking you. Ìdí mo fi mú ọpẹ́ mi wá fún ọ rèé. That's why I lift my voice to you and say thank you to you, God. Ìdí mo sọ pé o ṣé rèé lórí ayé mi. O ṣé àpáta ńlá. O ṣé ibi ìsádi mi. O ṣé ibi ààbò mi. Ìrànlọ́wọ́ mi. Lord, I thank you. Be thou exalted, O God. In Jesus' name, we pray. Let us begin to ask the Lord Jehovah God to forgive whatever sin that may be. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá lè jẹ́ in any areas of life that we have sinned against the word of God. Ibikíbi tá a bá ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ká porúkọ Jésù dáadáa. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ kí a lè bẹ̀rù rẹ̀, so that we may fear him. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run so that you may fear the Lord. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Dárí àṣídè mi jì mí. Jẹ́ n ráàánú gbà. Lord, I sin against mo I acknowledge my sin. Mo mọ ẹ̀ṣẹ̀ mi lónìí. I want you to acknowledge your sin before the Lord. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi lónìí. Lord, I acknowledge my sin before you. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi lónìí. Tell him to forgive those sins. Let the mercy of him prevail over those sins in your life. Ẹ ká sọ fún Ọlọ́run kí àánú Ọlọ́run kó ṣe ògo lórí ẹ̀ṣẹ̀ yẹn, lórí ìdájọ́ yẹn. Yẹn o, Lord, help me silence the accuser of my life. Ẹ bá ń pa ọ̀tá olùfisùn lẹ́nu mọ́. The accuser of your life going before the Lord. Say, "Lord, don't have mercy." Olúwa, má ṣàánú fún. Lord, don't help her, don't help him. Lord, silence the accuser of my life. Bá ń jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́. The accuser of your life. The accuser of your life. Ẹ pe orúkọ Jésù. The Lord Jehovah God to silence the accuser of your life. Ẹ jẹ́ kí olùfisùn èyí tí ń fẹjọ́ mi sùn kó dákẹ́. Orúkọ Jésù, ẹ bá ń pa lẹ́nu mọ́. Silent aroníká tí ń rò ọ́ ká. Ìkàpàpọ̀ra tàtàyà. The one going on about talking about your life. Ìkàpàsótòlìkàbà. Ìkàpàpọ̀sọ̀tòyàbò. Ẹni tó fẹ́ fi ayé mi gbẹ̀san. Oh, Makali posada. I want to use your life to revenge. Mako perusate. Mansonto prendebo. Holy Spirit, silent the accuser. Let me free today. Orúkọ Jésù. Ó yá, ó yá, let me free, O God. Orúkọ Jésù, sọ mí di òmìnira lónìí. Ẹ jẹ́ kí ìpín mi kó gba òmìnira. Let my life receive liberty today. Orúkọ Jésù. Ẹ jẹ́ rí òmìnira Ọlọ́run gbà lónìí. Let me experience the liberty of your word. Ẹ jẹ́ kí n gba òmìnira ńlá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Máa jẹ́ n wá lásán o. Lọ́mìnà láyọ̀ lónìí. Máa jẹ́ n wá lásán o. Lọ́mìnà láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Kò ní nìkan lọ́run sọ pé kó o lọ kó o bọ̀ wá kó o tó yanjú ẹ̀ fún ọ. You don't have to go and come back before God, Jehovah God, settle your case. He has the power to settle it now.
Kò gbúdọ̀ dọ́dún tó ń bọ̀. Ó lè yanjú ẹ̀ ní ọdún yìí. Ó lè ṣe ní oṣù yìí fún ọ. Kò gbúdọ̀ dóṣù tó ń bọ̀, kò gbúdọ̀ dọ́là. Ó lè yanjú ẹ̀ báyìí.
Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Má jẹ́ wá lásán, sọ mí dá láyọ̀ lónìí o. Má jẹ́ wá lásán, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Óyá óyá. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ayé mi fẹ́ ọ. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Mo retí. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ẹ mẹ́gàn mi kúrò. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán.
Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o.
Sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ayé mi ń pè ọ́. Ayé mi ń fẹ́ rí ọ. Ọlọ́run dìde. Ẹ bá mi dá sí o, Olódùmarè. Ẹ má wáyé mi níran mọ́ bàbá mi o. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé àwọn èèyàn yìí. Lọ́wọ́ agbára jáde bàbá mi. Ó yá kú jáde Ọlọ́run wa. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé wa o. People want to see the glory of you. Ó yá dìde. Ó yá nawọ́ agbára bàbá mi. Bàbá, pàdé mi lọ́nà ìyanu. Olúwa. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa. Má jẹ́ wá lásán. Má jẹ́ wá lásán o. Sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán. Sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa sọ bẹ́ẹ̀. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa.
Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu lónìí. Ìwọ ayé mi yìí, rí ìyanu Ọlọ́run. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa, pàdé ayé mi pẹ̀lú ìyanu. Olúwa, pàdé ọ̀nà mi pẹ̀lú agbára rẹ lónìí. Lord, meet me at the point of my need. Ayé mi ń pè ọ́. My life need it. My life need the miracle of you. My life need the miracle of you, O God. Porúkọ Jésù. Ayé mi ń pè ọ́ fún ìyanu. Ẹ kó porúkọ Jésù. Ẹ kó sọ fún Ọlọ́run. Ayé mi ń pè ọ́ fún ìyanu. Somebody open your mouth and begin to pray that you need the miracle of God. You need the healing of God. You need deliverance of God. You need the power of God to manifest in your life right now. In the name of Jesus. Porúkọ Jésù. Olúwa dìde ràn ayé mi lọ́wọ́. Olúwa dìde ràn ilé mi lọ́wọ́. Olúwa dìde. Ask the Lord, meet me at the point of my need. Porúkọ Jésù dáadáa. Olúwa, pàdé mi lónìí. Meet me, O God. Ẹ pàdé mi pẹ̀lú ìyanu. Ẹ mú ẹ̀gàn ìkúrò. Take away this reproach. Ẹ mú àbùkù ìkúrò. Take away this reproach. Ìnana makasotayaba. Porúkọ Jésù. Ó dá kí ayé rẹ kó gba ìyanu yìí. Ó yá, màmá ń bolo wà. Mòólì kásátayaba. Màníndèrè bò kò pàdé rẹ. Porúkọ Jésù dáadáa. Ó dá kí ọwọ́ rẹ kó tẹ̀. Ẹ pàdé mi pẹ̀lú ìyanu. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run yìí. Ní orúkọ Jésù. Lord, you can do this. O lè ṣe léyìí. O lè ṣe léyìí inú ayé mi. O lè ṣe léyìí inú ayé mi. You can do this in my life. O lè lànà inú ayé mi.
You can open this door in my life. Kò ṣòro fún ìwọ Ọlọ́run. Porúkọ Jésù dáadáa. In Jesus' name we pray. The Lord Jehovah God has declared himself to be the Lord that all things are possible for. Ọlọ́run ti pe rẹ̀ ní Ọlọ́run tó yẹ pé ohun gbogbo ṣeé ṣe fún. He declared himself to be. Ó pera rẹ̀ fún wa ní. And we believe what he has declared himself to be to us, for us. A ti gbà á bó ṣe pera rẹ̀, that is almighty, bí alágbára ni, that all things are possible for him. Orúkọ Jésù. And the word is true. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́, títí mi má jò ó ṣòro ṣe fún mi. Kò sí ohun tó ṣòro fún Ọlọ́run. Ọlọ́run, má jẹ́ kí ọ̀rọ̀ mi ṣòro ṣe fún ẹ. Ọ̀rọ̀ tí kò, ohun gbogbo ṣe é ṣe fún Ọlọ́run. Ohun gbogbo ó ṣe é ṣe fún ọ. Ó ti sọ bẹ́ẹ̀, and that word is true. Tí tèmi ni kò gbúdọ̀ ṣòro ṣe fún èmi, torí pé má jò ó ṣòro ṣe fún mi. Tí tèmi má, don't let my own be difficult for me. Má jẹ́ kí tèmi ṣòro ṣe fún ayé mi. Mo nìdí mo fi wá bá ọ tọ̀ wá pé kó ran ayé mi lọ́wọ́. That's why I'm here for your help, O God. That's why mo béèrè fún ìgbédìde ńlá. That's why I ask for the lifting up. That's why I ask for breakthrough and the hand of your power. Ìdí ni mo fi béèrè fún agbára rẹ nìyẹn. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa, má jò ó ṣòro fún mi àti tẹ̀síwájú láyé, to move forward in life. I don't know that very thing that you want to do. Èmi ò mọ tó fẹ́ ṣe yẹn. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Kò gbúdọ̀ ṣòro fún mi. Kò gbúdọ̀ ṣòro fún mi àti dìde ní orúkọ Jésù, àti lọ́mọláyé ìka pàpà sátayàbò, àti lọ́kọláyé, àti láti lògbà nínú àlàáfíà àti ìdùnnú. Kò gbúdọ̀ ṣòro fún mi. Ẹ ràn mí lọ́wọ́. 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 Ẹ gbé mi dìde. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbé mi dìde. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbé mi dìde. Olúwa, ràn mí lọ́wọ́. Gbé mi dìde. Olúwa, ràn mí lọ́wọ́. Gbé mi dìde. Ask the Lord to help you. Ask the Lord to help you. Ask the Lord to help you. Mi lè ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, mi lè ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, àwọn èèyàn yìí, wọ́n lè ràn wọn lọ́wọ́. Bàbá, bá mi ràn wọ́n lọ́wọ́ lónìí. Father, help them, O God. This one, O God. This your people, O God. Ní orúkọ Jésù. Olúwa, ràn wọ́n lọ́wọ́. A lè ràn wá lọ́wọ́. Ràn wá lọ́wọ́, bàbá. A lè ràn wá lọ́wọ́. A lè ràn ayé wa lọ́wọ́. Olúwa, ràn wá lọ́wọ́. Father, we can't help ourselves. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you can help yourself, you don't need heaven to help you. We still always say heaven help those that help themselves. Why heaven has to help you once you can help yourself? Báwo lọ́run ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́ gbà tó bá lè ràn ẹ́ lọ́wọ́? Máa ṣe kó máa bá lọ ní ẹ̀ continue. Ṣùgbọ́n a lè ràn ara lọ́wọ́. You can't help yourself. Mẹ́kọ̀ọ́ sọ fún Ọlọ́run, Olúwa, mi lè ràn ara mi lọ́wọ́, ràn mí lọ́wọ́. That man was there for 38 years. Ibi tó ti fẹ́ ràn ẹ́ lọ́wọ́. The man was there for 38 years. Ibi tó ti ràn ẹ́ lọ́wọ́. Onígbà tó ń bá fẹ́ kó tó ṣe táǹgá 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 rẹ̀ kó tó bọ́nu omi, ẹlòmíì ti bọ́ bẹ̀ ṣáko tọmú akọ̀gbọ́ bómi dún ní pa, ẹlòmíì ti bọ́ síbẹ̀, á tún padà sẹ́yìn. Ó tún dọdún tó ń bọ̀. Ayé ò sì ṣàánú ẹ̀. Ìwọ ṣíàmà, wọ́n sọ di ṣíàmà wọn, ṣùgbọ́n wọ́n fi oréré wò ó. Àǹtí àǹtí, ṣùgbọ́n wọ́n fòréré wo àǹtí. Bùrọ̀dá bùrọ̀dá, wọ́n fòréré wo bùrọ̀dá. Wọ́n sọ pé àbùrọ̀dá ẹ̀ tí ẹ̀ wá ó ti kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ayé ò ń báyàn rò ó, Ọlọ́run ní ń báyàn rò. Ah, the people of the world never have your mind, never have the thought about you. Ọlọ́run ní bá ayé ẹni rò ó. Mọ̀ ti pẹ́ ń bí, this man is here. Ó lọ gà bí wọ́n ti fi jọ gà á, but never cross their mind in that place one day pé, ah, ẹ jẹ́ kí n máa ṣáájú kó lọ bọ́ sínú omi yẹn, kó tiẹ̀ máa lọlé, èmi á dúró next year. Níbo olórí dorí rẹ̀ ní? Hallelujah. Olórí dorí ẹ̀ ló gbà ẹ o. Àfi gbà tí Jésù ọba ògo dé, the King of Kings visited him. Gbà tí ọ̀gá ọba ògo bẹ̀ wò, èyí tí ń ṣe Jésù, the King of Kings visit him on that very day. Ó bẹ̀ ayé ẹ̀ wò lọ́jọ́ yẹn. Ó sọ pé, ṣé o fẹ́ lọlé? Tó o bá dó tangatanga bí wàá dúró pẹ́, ibi tó kù sí rèé.
Ṣùgbọ́n mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ kó o máa lọlé. I want to help you. Mo fẹ́ kó o gbé àkéte rẹ, kó o máa rìn, kó o máa lọlé ẹ. O ṣó o fẹ́ lọlé? Ah, ó ní kò sẹ́ni tó ràn òun lọ́wọ́. Àní mo ní, ṣó o fẹ́ lọlé? Ẹ pe orúkọ Jésù. Ó yẹ ràn mí lọ́wọ́, kẹ́ gbé mi dìde. Olúwa mi kàpá mi lè ràn mí lọ́wọ́. Lord, I cannot help myself. Mo fẹ́ ní mo fẹ́. I've been trying to get my papers. Mo ti ń tiraka láti níwèé ìgbélùú. I've been trying to have a child. Mo ti ń tiraka láti bímọ. I've been trying to have things, to get things done. Mo ti ń tiraka láti ṣe, but all my effort has not lead me to nowhere. Gbogbo ìtiraka mi, ìlàkàkà mi ò gbé mi débi kankan. Ìdí tí mo fi ké pè ọ́ ní àṣálẹ́ yìí, that's why I'm here. Ẹ ràn mí lọ́wọ́, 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 ẹ ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ ta ló ń jẹ́? Mo tún gbóhùn yẹn, mo kàn lágbó Gòkè. Ah, Gòkè. Ohun tí mi àmọ̀ bóyá ṣe, there's another thing tó ń qualify Gòkè. Gòkè, Gòkè Olúwa ò sí. Gòkè náà ni Gòkè ń jẹ́. Mi mọ̀ bóyá ẹnìkan ló ń jẹ́ Gòkè, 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 Gòkè. Mi lọ bá Gòkè ní Olúwa gbé mi gòkè. Mi rò bẹ́ẹ̀ orúkọ rẹ̀ àbí Olúwa ṣe gbé mi gòkè ló ń sọ ní àbí orúkọ yẹn. Ah, thank you, my daddy. Thank you, my daddy. Thank you, my daddy. Thank you, Holy Spirit. Hallelujah. Gòkè. Praise the Lord. Olúwa kó gbé ẹ gòkè. Ó tún gbóhùn kan lẹ́yìn Gòkè yẹn ni àmọ́ bí ó bájọ́ Gòkè Àfọlábí. Hallelujah. Praise the Lord. Mo sì gbọ́ Gòkè Fọlábí tí wọ. Hallelujah. Ìmọ̀ tó papọ̀ mọ́ méjèèjì. Ṣùgbọ́n lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó gbé ọ dìde. Ibi ìdádúró, ibi táyé ti dá yàn gúnlẹ̀ sí, Ọlọ́run kó mú ọ kúrò. Olúwa, nínú ohun tó fẹ́ ṣe nínú ayé ẹni yìí, Olúwa ṣe ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn èèyàn yìí. Do it, O God, and do it quickly. In Jesus' name we pray. Ẹ ká pọ̀ orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. I want to call that Jesus Christ wherever you are. Settle my case this night. Ẹ má jẹ́ n padà wá kẹ́ tó ṣe mí lóore. Ẹ ṣe mí lóore báyìí. Ẹ má jẹ́ kí n lọ káàbọ̀. Olúwa, ọ̀rọ̀ mi dọ̀wọ́ ẹ. Bá ń wò ó, bá ń gbé yẹ̀wò láṣálẹ́ yìí. Father, consider me tonight. Olúwa, bá mi gbé ọ̀rọ̀ mi yẹ̀wò. Ó ti pẹ́ tí mo ti ń lé o. Ó ti pẹ́ tí mo ti ń wá kiri o. Ó ti pẹ́ tí mo ti ń sọkún yìí. Orúkọ Jésù, I've been looking for this. I've been crying for this. Mo ti ń bèrè tipẹ́tipẹ́. I've been asking for this. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi, ẹ gbé ọ̀rọ̀ mi yẹ̀wò. Ẹ nana sátayaba pàrọ̀bà kò ṣàǹtàlàbọ̀. Ẹ gbé ọ̀rọ̀ ayé mi yẹ̀wò. Ẹ pe orúkọ Jésù. Ìkà paru santelia nananda bakunta líde. Porúkọ Jésù. Ọlọ́run kó gbé ọ̀rọ̀ rẹ wò lónìí. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́ o Bàbá. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Ààyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Orúkọ Jésù, ẹ gbé mi dìde kíá. Ó yá, kọ́lọ́run sọ fún Jésù, kí Yín. Ààyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá bóyá Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ayé mi pè ọ́, bàbá mi mọ́. Wá ràn ayé mi lọ́wọ́, bàbá. Ọlọ́run mi. Bóyá ẹlẹ́dàá mi wá gbè mí níjà o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
I want to remind you, ìwọ tó ti share prayer yẹn, ẹ share ẹ. Ìwọ tó fẹ́ sọ the party, watch party, you can sọ o lè sọdà. You can just press watch party. Yes, that you can call, you can do watch party and your friends can come and look at it. Hallelujah. Ẹni tọ́lọ́run á kú lò fún á lò fún. Kò sí gbogbo èèyàn lọ́lọ́run rán mi sí. Bẹ́ẹ̀ ni, bọ̀tí ẹni tọ́lọ́run rán mi sí, ó dá kó rí ìyànà. Bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run bá rán yàn sí ẹ, á kàn lórúkọ Jésù dìde, wà á dẹ̀ dìde. Torí pé wòlíì rẹ nù. Kọ́lọ́run kó ṣe wa lójú ká máa ní. Hallelujah.
Ẹ bí orúkọ Jésù.
Call that name of Jesus Christ. Olúwa, ẹ gbé ọ̀rọ̀ mi yẹ̀ wò. Kẹ́ ẹ mú mi kúrò nínú ìyà táyé fi mí sí.
Daddy, consider your word in my life. Olúwa, ro ọ̀rọ̀ nítorí táyé mi to bring me out of this shame. Kẹ́ ẹ mú mi jáde kúrò ní tí inú ìtìjú yìí.
Ó ti dẹ̀gàn. He has turned to reproach.
Ó ti di ìtìjú.
He has turned to shame.
Mi mọ tí mo lè sọ mọ́. I don't know what to say anymore. Mi mọ tí mo lè sá sí mọ́ o. I don't know where to run to anymore. But come to my rescue. Wá fún ìtúsílẹ̀ mi. Wá fún ìgbàlà mi láàṣálẹ́ yìí. Olúwa, ọ̀rọ̀ yìí ti di ìtìjú láàrin ẹbí.
Èmi nìkan ló kù lọ́mọ ìyá.
Wúrà bá ṣàìdá. Èmi nìkan ló kù láàrin ọ̀rẹ́. Ilà ànánú bàkúṣàtà. Èmi nìkan ló kù lórílẹ̀‐èdè yìí. Ayi
Mọ̀kálì pàó ṣàìdá. Èmi nìkan mi tí ì lọ́kọ.
Ó yẹ ó yá bolo wa. Wúlà kó párọ̀ sàtàyà. Ọ̀rọ̀ yìí ti di ìtìjú. Ó ti dìjú lé ọkọ mi o. Ilà bàkàpáyà. O má bora rẹ kọ́lọ́ o má. Don't cover yourself before the Lord. Can you lift a voice to God and explain yourself to him? Sọ fún pé ó ti di ìtìjú. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ mi máa ń tẹ̀lé sọ́mà. Ó yẹ gbè mí níjà. Ẹ bá ń bó aṣọ ìyà yìí. Take away this cloth of reproach. Ẹ bá ń bó aṣọ ẹ̀gàn yìí. Ẹ gbé mi dìde. Ayé ti mọ̀ pé mi ò mọ̀ ọ́ ṣe. Ní orúkọ Jésù. Ayé òkú ti tán o. Olódùmarè, kí ló wí? Màálì káórí Paul Saga nìdẹ́lì kàtàkàtà. Ayé òkú ti parí. Ní orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀. Now let God start in your life. Ó yá, bẹ̀rẹ̀. Kẹ́ ẹ yáyé mi lẹ́nu. Ó lè kà Paul Saga. Ẹ bá mú ẹ̀gàn tí ayé fi kàn mí. Ní orúkọ Jésù. Gbúà dúà
lórúkọ Jésù Kristi. Olúwa, ògo rẹ ni kó dáhùn fún ẹ̀gàn ayé ẹ̀. Is your glory is the one to respond to it. Kì í sọ̀rọ̀ jà. Ẹlòmíì àgbà máa fọ́ igi, máa fẹ́ jẹ, máa nà ẹ́. Ohun tó sì ń ṣe ọ́ ṣe ọ́. That thing that's in your life, if your glory respond to it, tọrọ pé kíní yẹn ò lè lọ́mọ mọ́. Ọmọ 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 olówó àlẹ́gbẹ̀ẹ́ yín, ọmọ mi ni. Ẹ ti bímọ ni? Mo ti bímọ, ọmọ mi ni. Àbẹ ọmọ ẹ ní ògo rẹ̀ dáhùn fún, ó dáhùn fẹ́ gàn yẹn nìyẹn. Kò sọ pé ẹ̀yin kankan ẹ máa wò ó, gbogbo yín ẹ lọ dákẹ́, ojú yín ló máa ṣe, ojú máa tì yín. Ìyẹn kọ́. Ẹ filẹ̀, máa nà ọ́ bàjẹ́, máa dáwó bẹ̀rù, máa fọ́ gbọ́n gbogbo wọn lórí, máa ògo rẹ kọ́. Ìwọ tọkọ jù lẹ́ẹ̀tọ́ pé kò, you are nobody. Kó gbàgbà ta ló ní bí èmi, ògo rẹ dáhùn fún. Your glory respond to it. Ẹ ta ló ní ilé iṣẹ́ yìí? Èmi náà Ọlọ́run jogún bí fún. Kílẹ̀ wí? Èmi ni Ọlọ́run jogún bí fún. Àbí ẹ̀ ń ṣiṣẹ́ ń bí? Náà mi ṣiṣẹ́ ń bí. Àwọn lọ̀gá wa. Bẹ́ẹ̀ ni ògo rẹ̀ dáhùn fún ni. Your glory respond to that shape. Kì í sọ̀rọ̀ ìjà. Ògo Olúwa kó dáhùn fún ìtìjú rẹ̀. Let the glory of the Lord respond today. Ògo Jósẹ́fù ló dáhùn fún ìtìjú ayé ẹ̀. Ibi tá tà sí wọn bá ń bẹ̀. Ọ̀tá ògbúdọ̀ bá mi tó jù mí sí o.
Ẹ jẹ́ kí ògo Olúwa kó dáhùn fún ẹ̀gàn àrọ́mọbí mi. Ilya Basaida. Ẹ jẹ́ kí ògo ìwọ Olúwa kó dáhùn fún ìtìjú mi lónìí. Let the glory of the Lord respond to the glory. Ògo Dáfídì ó dáhùn fún. Ó ní káọ́sáìdà. Dáfídì ọmọ Jésè èyí tí ò jẹ́ nǹkan kan. Ògo Olúwa dáhùn fún. Ó yẹ lọ mú wá ní oko góná mí kàpárù sáìdà lísòtò pírùsàtà. Ògo Olúwa dáhùn fún mi lónìí. Dáhùn fún ìtìjú ayé mi. Ó yá, màmá ń bolo wa. Orúkọ Jésù, orúkọ Jésù, ògo Olúwa yíká parusatayaba. Ògo Olúwa dáhùn fún ẹ̀gàn mi, àìrọ́mọbí mi, bá mi dáhùn fún. Ayé tí ń béèrè lọ́wọ́ mi yíká papa sandaya, àìrọ́kọ mi, àríṣẹ́ mi, ayé tí ń béèrè àríwé ìgbé wa ló gba olùfẹ́ wálé báyìí. When are you coming home? Àwọn tó lọ lánàá, wọ́n ti wálé náà, wọ́n ti wá, wọ́n ti pa lẹ́yìn ilé ò ṣe lọ. Ó ti mọ̀ pé ẹsẹ̀ yárò nu tó o bá gbéra yíká parusatalia lè ń pèrèndékété. Ó yá, pé orúkọ Jésù. Ògo Olúwa dáhùn fún mi, kó o lànà àṣeyọrí kò mí ní orúkọ Jésù. Ògo Olúwa dáhùn fún mi, kó o lànà àṣeyọrí kò mí. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo ló wà? Ògo Olúwa dáhùn fún mi ní orúkọ Jésù, kó o mú ẹ̀gàn ikú. Ògo Olúwa dáhùn fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ògo Olúwa dáhùn fún Pétérù. Ọ̀la ni wọ́n fẹ́ orí rẹ̀ lọ, orí rẹ̀ wọ́n gbé jáde kúrò lọ́rùn ẹ̀ lálálá. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ rọ́ọ̀dù sọ pé àgbà tó rí pé James òun fẹ́ orí ẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀. Ẹni tó bá dákẹ́ tí ẹ bá dákẹ́ o. Àwọn ọmọ àbẹ̀rẹ̀ lọ́ọ́ pè ní wọ́n ti gé orí James lánàá. Eré náà pè, eré náà sì ń pè. Ẹ má worry, màá tún please yín, ẹ̀yin ọmọ dáadáa. Pétérù ló kù yíyan kí orí rẹ̀. Kọ́lọ́wọ́n ń gbà wá lọ́wọ́ ikú tí ń lé ayé ẹni kiri. Pétérù gangan, wọ́n kó gé orí ẹ̀kẹ́ ẹ̀, wọ́n crucify ẹ̀kẹ́ yìí ni. Hallelujah. He was hanged. The history said also was killed in Rome. Paul also was killed in Rome too. Wọ́n gé orí yẹn náà, wọ́n crucify yẹn náà. Ṣùgbọ́n for the cause glory, if they don't pay the price, we will not have the gospel today. They took the gospel to the Gentiles. Hallelujah. They took the gospel to the Gentiles. Praise the Lord. Hallelujah. For a good cause. They laid their life down for a higher price, for a higher calling in Christ Jesus. Now we don't want to lay anything down now. Ayé jollof làwà, kó máa jollof lọ ni. Ìgbàgbọ́ wa kó máa jollof. Ìgbàgbọ́ tí gbogbo wa ń ṣe. Àwọn ò rí nǹkan kan kí la rí. Amẹ́ríkà làwà. Ta ni ń lé ọ fún gbàgbọ́? Ta ló tì ọ́ mọ́lé? Wọ́n ní kò sì máa sọ kẹ́yìn kí ẹ má sọ̀rọ̀ tí a dákẹ́. Go in China. Ẹ lọ sí China. Wọ́n á ti àwọn èèyàn mọ́lé nítorí Kristi. Iraq, wọ́n á ti wọ́n mọ́lé. Egypt, wọ́n á ti wọ́n mọ́lé. Ní Kaduna, no, Kaduna kẹ̀. Ní Boko Haram, ó ń bọ́kú àwọn èèyàn the northern part. Á lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀wọ̀n tẹ̀sí sọ ká má wá ṣọ́ọ̀ṣì mọ́. Boko Haram ò tí bọ́kú kankan. Corona ló sì ń bọ́kú. Ọ̀pọ̀lọpọ̀ ti sá. Ṣọ́ọ̀ṣì ò ṣe lọ mọ́. Ẹ ṣáà máa ṣe online. Máa máa ṣàmì ńlẹ̀. Hallelujah. Ìkan tí gbàgbọ́ dànù. Ẹ má tara yín ẹ̀yin. Ẹ jókòó jẹ́ o. Ẹ má ẹ jókòó jẹ́. Ẹ jókòó jẹ́. Ẹ jẹ́ kí pásítọ̀ àtàwọn ọmọ rẹ̀ máa pàtàwọ́ mẹ́. Àwọn ọmọ ṣe lé. Hallelujah. Mélòó la ti rí? Táwọn ti yọ dà sí pé deny Jésù. Ojú ẹsẹ̀ lèmi àti máa ka bòròbòrò. Jésù ìmọ̀ rí. Hallelujah. Ti kú tì yìí ni. You see that video of that man, the CAN president, the CAN chairman in the northern part. I love the faith of that man. Only pray for me. Only let know tó bá já síbẹ̀, let it for good cause. Lójú gbogbo abáyé máa ṣe gbé orí ẹ̀. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ràn wá lọ́wọ́ kí ìgbàgbọ́ wa múnádóko. Ohun tó ṣe pàtàkì ni ẹ̀ ká má jẹ́ gbàgbọ́ fùfú àti Madonna. Ìgbàgbọ́ fùfú. Bẹ́ẹ̀ ni mo wí. Ìyẹn ni gbogbo wa ń ṣe ní Olúwa ràn mí lọ́wọ́. God bless me. God do this for me. Nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ lọ́nà ńlẹ̀, kí la fẹ́ fún Ọlọ́run? Nothing, no sacrifice, nothing for the Lord. And this it a cost to pay, a price to pay. Ohun tá à ń ṣe, ìgbàgbọ́ tá à ń ṣe nìyẹn. Olúwa ràn mí lọ́wọ́, bùkún mi, ṣàánú mi. Ìyókù ńkọ́? Lọ́tà ẹ fi yòókù lẹ̀ fáwọn yòókù. Ọlọ́run ràn lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, bá mi rò lónìí kí aṣọ ìyà mi kù lọ́rùn mi.
That the garment of reproach in my life be removed. Batata baro santa likete. Di brando sundo brande kite ligada. Shadelia tombrada katule bo shandelia. Olúwa, ẹ bá mi rò lónìí kí aṣọ ìyà mi kúrò lọ́rùn mi. Aṣọ tí ogun ìran wọ̀ mí. Ìrìà pàṣàìdá. Aṣọ tí ogun ìran wọ̀ ayé. Aṣọ tí ogun ìran wọ̀ ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù. Aṣọ tí ogun ẹ̀jẹ̀ wọ̀ mí. Ìtòsọ ayé mi jẹ́ ní ìtìjú tí ò ṣe gbẹ́gbẹ́ pé, tí ò ṣe gbẹ́gbẹ́ gbà, tí ò ṣe yọjú sáwọn èèyàn. Sister, kí kò lè wá náà, báwo ló ṣe fẹ́ wá síbí? Gbàtẹ́ báwo ló ṣe fẹ́ wá? Gbogbo aṣọ tí aṣọ ẹ̀gàn ní ayé mi o, Ọlọ́run bọ̀. Wọ́n tó bọ́ ti Joshua, wọ́n tó daṣọ rọ́jò Ádámù. Clothe me, O God. Somebody pray. Ẹ bọ́ aṣọ ìyà yìí. Ó yẹ bọ́ anda yakasata de brando sọtẹlẹkẹtẹ. Ó yẹ, ó yẹ màmá lutende leboko peru sadeya. Forúkọ Jésù, ẹ bọ́ aṣọ ìyà yìí, ẹ bọ́ aṣọ ẹ̀gàn yìí, aṣọ ìṣí, ẹ bọ́ lọ́rùn mi. Ẹ bá ń bọ́, ẹ bá ń bọ́, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀, ẹ jẹ́ rí tèmi sọ. Búà búà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tell the Lord you are going to give you a say. Ẹ gbà mí lọ́wọ́ ìyà táyé fi ń jẹ mí. Ìyà yìí pọ̀ ju Olúwa. Ó ìjọ tó bá, he said Psalm 50, Psalm 58, if I'm right. He said, "When I call upon the Lord, then my enemy will turn back." Kò nígbà tó bá dákẹ́ dákẹ́, tó lù ẹ̀ bá dá olú ẹ̀ dákẹ́, àwọn ọ̀tá ò jókòó. Ẹni tó di ayé ẹni náà ò jókòó, kò fẹ́ kó orí tú. Hallelujah. The one that tie your life down, òun gángan ò fẹ́ kó orí tú. Kò bá ti ṣe lọ́jọ́ pẹ́ bí tó bá ti lọ síbi ìtúsílẹ̀, ó ń ṣọ́ ẹ lọ. Ó mà ti fẹ́ lọ síbi ìtúsílẹ̀ o, ó ti lọ síbi ìdáǹdè o, ó mà ti lọ síbi ìgbàlà. Ó yọ èdè náà, á tún gbé nǹkan díẹ̀ náà. Ó mọ̀ ti pàdé ẹnìkan báyìí, ó tí ì rẹ lómi tán, á wọ̀ nẹ̀ pé ẹni tó ń gbàdúrà yẹn ò gbọdọ̀ gbàdúrà fún o. Ó gbọ́ rí? Ta ni mo tẹ̀ ń gbàdúrà fún lẹ́yìn ọjọ́ 3 yìí náà o? Èmi náà mà ìwọ lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bẹ́ẹ̀ ni mo wí fún ọ. O ò tí ì rí i pé ẹni ò má dá sí, má dá sí, má dá sí. Hallelujah. Ṣùgbọ́n Jésù ju gbogbo wọn lọ. Jesus is greater than them. Ẹ arán níṣẹ́ lèèyàn bẹ̀rù. Ẹ bẹ́ẹ̀ ni, èmi ò dédé gbaṣẹ́, kọ lẹ́tà kó orí ọ̀fẹ́ àánú ló fi pè mí. Wọn náà lólùgbèjà gbogbo ogun tí ayé bá gbé, ọwọ́ tá bá gbé, ọwọ́ ara wọn fi nara wọn. Bẹ́ẹ̀ ni, kan ẹ̀ wá kọ́ kan Jésù kan tó kàn ọ́, wọ́n á kan Jésù kan tó kàn mí. Ẹ̀ tó bá ti lè dá mú, bẹ́ẹ̀ ni, tó bá ti lè dá Jésù mú, it's okay. Hallelujah. Ṣùgbọ́n I want to remind you, kò sógun, kò sí ìjà tó lùsì rí. He's a fighter, he's a strong man. Alágbára ni, kò ń fẹ́ àwọn tiẹ̀ sílẹ̀. Arógun má sá, bàbá mi àgbà, Olódùmarè gbáǹkì gbáǹkì, alágbára ńlá, asọ̀rọ̀ṣẹ́. Ayi makari power ṣáìdá lílíà kan sáńdà lẹ́bọ̀kọ́pàlìà. Ẹnìkan sọ̀rọ̀ kan lọ́sàn-án yìí and I love it. He said Jesus is our answer. Jésù ní ìdáhùn àdúrà wa. Jesus is the answer, is our answer. Ó ní ìdáhùn ìbéèrè wa. Jesus is the answer of our request. Ó ní ìdáhùn ìbéèrè wúlàkàpà ohun táyé tí ń béèrè ògo manamakusatayaba in your life today. Olúwa yóò dìde. Àmín. Níbo ló wà sẹ́? Máàlì kórì power ṣáìdà. Gbogbo aṣọ ẹ̀gàn, every garment of reproach. Ìwọ tó bọ́ ti Joshua the high priest that removed the garment of shame from him. Devil is resisting him. Èṣù sọ pé tí o ẹ má dá lóhùn. Èṣù sọ pé tí o ẹ má gbé fún. Èṣù sọ pé tí o ẹ má jò rí bí gbà. Èṣù sọ pé tí o ẹ má jò rọ́nà àbáyọ. But God of Almighty, you remove the garment of shame from him. Gbogbo aṣọ ẹ̀gàn lọ́rùn rẹ lónìí, ọ̀run kò mú kú. Àmín. Ilé àkàsáńdà lè ọkà sáyà màlíní ní boko sọ̀ndàyà. Gbogbo aṣọ ẹ̀gàn, every garment of reproach, every garment of failure, gbogbo aṣọ àrọ́mọbí, ó yá, bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run, ẹ bọ́ lọ́rùn mi lónìí.
Ní orúkọ Jésù, eléyìí tó gẹ̀ mi wọ̀ mọ́, orí mi bọ̀, ayé mi kọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ọ̀run bọ́ aṣọ ẹ̀gàn yìí ní nànà kápárùsàtẹ̀. Ó yá, ń bolo wa màmá ìkàpàrùsàtẹ̀ lẹ́yàdá lè sẹ́ndẹ̀yà. Olúwa, bọ́, bọ́. Wọ́n ti sátọ̀ wá, wọ́n ti wá báyìí o. Gbogbo èèyàn tí ayé dè, wọ́n ti dé báyìí. Olódùmarè, ìwọ ẹ̀mí má iṣẹ́ kan ọ̀. Ó yá, bọ́ aṣọ. Take away the garment of delay, garment of sorrow and disappointment. Gbogbo aṣọ ẹ̀gàn ní orúkọ Jésù in the life of this one. Gbogbo aṣọ ẹ̀gàn, ìkàtàlíkàpà, cloth of disappointment in the name of Jesus. Gbogbo aṣọ tí ayé wọ̀, ètò òrí bọ́, ó lè pọ̀ rapatẹ́ tó bọ̀ títí tó gbàwẹ̀ títí tí Olúwa líkàpáyà, ó yá, bọ́ lónìí, bọ́, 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 bọ́. Ọ̀run fi jóná lónìí. Ó yá, ó yá, ẹ fi jóná, ẹ fi jóná. Masaira bakusada ili katauri kapaori stalia ili kapande likasanda ikatili bakushandala ripeto teteketekete liprende tiketekete riketekitekete. Ó yá, yá, yá. Gbogbo alágbára ètò pé ilẹ̀ ò ní gbè ọ́ ní orúkọ Jésù, ó yá, ilẹ̀ kó bá wọn náà jà. Àmín. Ṣàmì dáadáa. Ẹnikẹ́ni tó bá sọ pé ilẹ̀ ò ní gbè ọ́ ní orúkọ Jésù, anyone that is saying that you will not be favoured in the land, ní orúkọ Jésù, ilẹ̀ kó bá wọn jà. Àmín. Àfi tí ò bá rìn lórí ilẹ̀ mọ́. Mo sọ̀rọ̀ àṣẹjáde. Ẹnikẹ́ni tó ní ilẹ̀ ò ní gbè ọ́ pò lórí ilẹ̀ tó tẹ̀ pé kò ní gbè ọ́, èmi wá pa àṣẹ lónìí, nítorí kò fi ti Olúwa ṣe. Ẹni tó bá ń ṣèyàn, ẹni tó bá ń tọ́ ọmọ ẹnìkejì ẹ̀, tó ń bá tọ́ ọmọ ẹnìkejì ẹ̀ jẹ́, kò fi ti Olúwa ṣe nìyẹn o. The Bible told us, "Vengeance is mine." Èèyàn kì í jà, èèyàn kì í gbèjà rẹ o. Ó bú mi, máa lọ bú ẹ, kí n lọ bú, kí n lọ sọ̀rọ̀ sí. You abuse me, let me go and abuse the person. Wọ́n nà mí, jẹ́ kí n lọ fọ́. Tádìí ẹ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. That's not the logic of a child of God. That is not the way of God. O ti gbèjà ara ẹnu. Ẹni tó sì ń bájà, ẹni tó bá lọ bá Ọlọ́run pé gbà mí o, gbà mí o, ìwọ náà Olúwa ẹ̀ bọ́ sí pápẹ́ Ọlọ́run, fìjà fún Ọlọ́run. Hold your peace, dákẹ́, for your Lord your God will fight for you. Ọlọ́run Olódùmarè òun ni ó gbèjà ẹnikẹ́ni tí bá ọjà. Ẹni tó sọ pé ilẹ̀ ò ní gbì ọ́, pé ilẹ̀ ò ní mú nǹkan jáde fún ọ, èmi pa ní àṣẹ, mo fẹ́ kó fẹsẹ̀ tẹ́lẹ̀. Put your feet upon the land. Jẹ́ kí ẹsẹ̀ kó tẹ̀lẹ̀, except you are driving. If you are driving, mo sáré yẹn dáadáa, kó máa drive lọ bẹ́ẹ̀. Mo kà dí abaku ṣàtẹ́lẹ̀. Gbogbo alágbá tó ní ilẹ̀ ò ní gbì ọ́, bó tó ní ilẹ̀ ò ní san, pé kó máa rìn gbèrègbèrè lórí ilẹ̀ ní àìlíà ṣáìdà. Ọ̀rọ̀ jáde sí Kéènì, ó ní oní ìsáǹsá èèyàn kiri wà jẹ́. Ó ní Ọlọ́run, àwọn tó bá rí wọn ṣeun lọ́ṣẹ́, wọ́n ṣeun lọ́ṣẹ́. Àwọn tó rí wọn ṣeun lọ́ṣẹ́. Àwọn olófẹ́ pa èèyàn méjì ló wà, àwọn olóṣè lọ́ṣẹ́ tó ń sọ me. That's a theological aspect of that's a theological. Èèyàn Kéènì sọ pé ẹnìkan máa pa àwọn, ṣùgbọ́n àwọn méjì ló wà. That's a theological thing. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Minda kasha tó brado tó kó pẹ̀lú sàté likande leboko shanta. Onígbà wọn oní onísàásá èèyàn ló jẹ́ kiri ìkàtẹ́líkà bàbọ̀ santa. Ẹnikẹ́ni tó ní ilẹ̀ ò ní gbì ọ́, ẹni tó ní pé tó fẹsẹ̀ tẹ̀ kò ní mú èso jáde fún ọ, pé ní ọkọ tó wọ̀ lọ, that husband's house, pé èrè ò ní jáde mbẹ̀, pé bó ṣe lọ bẹ́ẹ̀ ló wá ṣe kúrò. Ẹnikẹ́ni ìkà pàṣándà, gbogbo ọ̀rọ̀ ìkà lórí rẹ lónìí, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo pàṣẹ fún ilẹ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ kó o dìde bó o ṣe gbé Mósè níjà níjọ́ yẹn. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀ náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo béèrè fún ìgbèjà fún ayé àwọn èèyàn yìí lọ́wọ́ arágbá tí ń dààmú wa. From the strong man tormenting the life, from the strong man ìkàpàpàṣùtàjà, robbing their blessing, èyí tí ń dí ògo ayé wọn lọ́wọ́. From the strong man tó sọ pé kò sí ọ̀nà, ó ti fi rẹ̀ sípò Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ̀tẹ́ kó mu. Àmín. Ṣàmìládá ilé káwọ́rì pọ́wọ́rì ṣáìdá. Torí pé ọ̀tá ayé rẹ̀ ó fi ìdájọ́ sọ ara rẹ̀, ó fi rẹ̀ pọ́ sípò Ọlọ́run. Àsátánì ó fẹ́ fi rẹ̀ sípò Ọlọ́run. Ó ní ká pálí ẹ̀ bá ṣáìdá. Ìràwọ̀ òwúrọ̀ ó ṣubú lọ́jọ́ yẹn ní nana makuta kaba. Ó ṣubú, ó ṣubú, ó ṣubú. I saw Satan falling like a lightning. Nílẹ̀ àkúsàndé ibùkàpá. Ní orúkọ Jésù, ẹnikẹ́ni, any man born anyone that say no, there's no way out for your life, pé kò gbàgbé ẹ̀, Kò lè ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bó o ṣe gbé Mósè níjà lọ́jọ́ yẹn, mo pàṣẹ o ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, gbé wọ́n níjà. Àmín. Gbé wọ́n níjà. Àmín. Gbé wọ́n níjà. Àmín. Gbé wọ́n níjà. Àmín. Ẹni tó ní wò ní gbà, ó yá, lanu kó gbé wọn mì. Àmín. Ẹni tó sọ pé kò sí ọ̀nà, pé lábẹ́ bó tilẹ̀ kó rí o, àwọn ti gbẹ̀mí kẹ̀mí, àwọn ti gbé nǹkan jẹ, pé no, kò lè ṣeé ṣe yìí ní kàpáwùrù ṣáìdà, báwo ò ní yànda ní orúkọ Jésù, báwo ò ní gbà kó lọ́kọ, báwo ò ní gbà kó lọ́mọ, báwo ò ní dáríjì ní orúkọ Jésù, torí pé wọn fi ti Ọlọ́run ṣe ní orúkọ Jésù, torí pé wọn fi ti Ọlọ́run ṣe. Ó yá, ìwọ ọ̀lẹ̀, ó yá, bá wọn jà. Àmín. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Ìwọ ọlẹ̀, dìde kó bá wọn jà. Àmín. Ìwọ gba ìtúsílẹ̀. Àmín. Lórí ilẹ̀ yẹn, ilẹ̀ tó fẹsẹ̀ tẹ̀ yẹn, now upon that land that you stand upon, lórí ilẹ̀ tó dúró sí, ó yá, gbé bẹ̀ ṣe rere. Àmín. Ìyá kàsáńdà lè mú kọ̀pá lórí ilẹ̀ tó fẹsẹ̀ tẹ̀ ní orúkọ Jésù tí Násárẹ́tì, ó yá, gbé bẹ̀ kó lọ́mọ láyé. Àmín. Ó masaida kanda lè bọ́ kó pàrọ̀ ṣàìdá ilẹ̀ anda kó ṣàtàyà. Lórí ilẹ̀ tó fẹsẹ̀ tẹ̀ ní orúkọ Jésù, ó yá, jẹun ọmọ. Àmín. Rírí ọmọ. Àmín. Rí ayọ̀ ọmọ. Àmín. Kí ẹ̀mí rẹ kó gùn. Àmín. Kí Ọlọ́run kó dàpọ̀ mọ́. Àmín. Wàá rọ́mọ gbẹ́jọ́ mbẹ́. Àmín. Ilẹ̀ lórúkọ Jésù kó mú ìbùkún rẹ̀ jáde. Àmín. Ògo bẹ̀ kó mú jáde. Àmín. Ibi tó fẹsẹ̀ tẹ̀, in that country that they say no, there is no way out for you, pé kó kẹrù ẹ kó máa lọlé. Ilé àbàkà sandaria kó tàtẹ́líà bóórí kó sàtàlíà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀ àti gbogbo àwọn tó jókòó bẹ́ẹ̀. The Lord is the one that owns the land and they that dwell therein. Àwọn tó fẹsẹ̀ síbẹ̀, Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Kò ń ṣe ìyá tàrí ló fún ọ ní pépà, kò ń ṣe Trump ni ó ń fún ọ. Ọlọ́run ló ní pépà lọ́wọ́. That's why you look unto him. Tó bá wo Trump pé kò ní fún ẹ o, kò wo admin, kò wo the Senate and the Parliament, say there is the one that going to give me. No, they will not. It's only God that can give to you because he owns the land. Ní orúkọ Jésù, ó yára tiẹ̀ gbà. Àmín. Ní orúkọ Jésù, ó yára tiẹ̀ mú. Àmín. Ní orúkọ Jésù, ó yára tiẹ̀ gbà. Àmín. Òjò àánú kó rọ̀ sórí ẹ̀. Àmín. O, the rain of mercy, òjò àánú láti ọ̀run wá, òjò àánú ní orúkọ Jésù kó rọ̀ sórí iṣẹ́. Àmín. O ti ń gbàdúrà àtẹnikọ́ ló ti ń gbàdúrà. Ẹlòmíì ti gbàwẹ̀, àwẹ̀ ti di nǹkan mi, àwẹ̀ ti di nǹkan sẹ́lòmíì lára. Bó ṣe ń yan ẹ̀kan fún láyàn kejì á parí. Ẹlòmíì ṣe parí àdúrà kan jẹ́ kan ta ló tẹ̀ ń sọ̀rọ̀ ọjọ́ kan pé ẹnìkan ṣe ẹ̀yàn wọ́n ní kó ń ṣe gbàdúrà kan, ẹnìkan ní kó tún gbàdúrà. Mo ní kí ló lè tó bẹ́ẹ̀? Ṣé Ọlọ́run òróró tó bẹ́ẹ̀ yẹn? Èèyàn ló burú. Ọlọ́run òróró, ṣùgbọ́n èèyàn ló burú. Ọlọ́run tiẹ̀ kọ́, Ọlọ́run òróró, ìbọn èèyàn burú. Èèyàn, Ọlọ́run gá wo èèyàn. When the heart of man is wicked. Ẹ wo kíkí ló lè tó bẹ́ẹ̀? Ọ̀sẹ̀ parí kan ṣé Ọlọ́run náà kò ṣàánú ẹnu lè tó yìí gbà tán ni. Ẹ wo, ti gbàwẹ̀, you have fasted, orí òkè kò sórí òkè tó mọ̀, ìràgbìjì ní èrè òní gbogbo ẹ̀. Bó ṣe ń gbà sí lọ ló ń gbà sọ́tún, bó ṣe ń gùn kan ló tún gùn mí. Kí ló lè bẹ́ẹ̀? Gbogbo agbá tí ń lé ọ, gbogbo ipá tí ò fẹ́ kó gbádùn Ọlọ́run ní kàpáwòrán ṣáìdà, ogun tí ayé gbé tì ọ́, every battle of your life, bí kàtó bá kó ṣàtà. Even bí sọ pé ẹ máa gbàdúrà láìsinmi, ó fẹ́ kó gbàdúrà ní ìrọ̀rùn ni, kó gbàdúrà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kó ń ṣe ìpayí kéke, kì í ṣe ìkọ́sọ̀kè. Ha, Ọlọ́run, Ọlọ́run, ó fẹ́ kó lóòótọ́. I believe you need to pray. Ẹ kò yẹ pé kó wá máa gbà kéèyàn gbà ní aago lè ẹ wo.
Ní orúkọ Jésù, àdúrà yín kó gbà. Àmín. Ilẹ̀kùn àánú, the door of mercy, níbi gíga láyé, ó yá kó ṣí fún ọ. Àmín. Ìwọ ilẹ̀kùn àánú níbi gíga láyé, ní orúkọ Jésù, ilẹ̀kùn yẹn kó ṣí fún yín. Àmín. Mo pa ní àṣẹ ni. Ó masaida, ó ná kí ayé gbogbo yín kó rí ìyanu ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó dá kí ayé yín kó ní ìtúsílẹ̀. Olúwa ló sọ pé òun fẹ́ tú yàn sílẹ̀, èmi ò lè tú yín sílẹ̀. Ẹni tó sọ̀rọ̀ náà ló máa ṣiṣẹ́ yẹn lónìí. Ìwọ Jésù tó sọ̀rọ̀ pé ó fẹ́ tú àwọn èèyàn lẹ̀ ló wàá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó sọ pé ó fẹ́ ṣe
Tó ní kí n wá sọ fún wọn yìí ní orúkọ Jésù, ibi tí ayé ti dì ọ́, where you have tied down, that your dream have been tied down, that your life have been tied down, mo pàṣẹ ìtúsílẹ̀. Ó yá, gbà. Àmín. Ó yá, rí ògo Olúwa. Àmín. Aṣọ ìyà yẹn kó fàyà. Àmín. Aṣọ ẹ̀gàn tó fi dá ọmọ yẹn bó o tí ì lọ́kọ, aṣọ ẹ̀gàn tó fi dá ọmọ yẹn bó o tí ì bímọ, aṣọ ẹ̀gàn tó fi dá ọmọ yẹn bó o níwèé ìgbélùú, aṣọ ẹ̀gàn tó fi dá ọmọ yẹn bó o níṣẹ́ lọ́wọ́, aṣọ ẹ̀gàn tó fi dá ọmọ yẹn pé o ò tí ì rí ohun rere ṣe, pé o tí láti gbà o ti dé country, o ò tí ì rí nǹkan kan tọ́ka sí lágbà tó ti ń ṣiṣẹ́ yẹn ní labako sáyidà bàkàtàyà, gbogbo tó fi dá ọmọ ní orúkọ Jésù ní tàbọ́kò tàyàbà, ó yá, kọ́lọ́run kó sọ́dọ̀gbó. Àmín. Ọba tó ń sọ ẹ̀gàn dògo ní orúkọ tó fi dá ọmọ pé àǹtí yẹn, báwo ni sister yẹn? Ẹ mo mọ̀ wọ́n, mi ò bọ́n tì lọ́mọ àwọn gbé borò náà mi kàtàlì àbàkó ṣàtà. Báwo ló ń kù yẹn? Mo kàn máa ń rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìrẹ́ anybody pẹ̀lú wọn náà. Ilẹ̀ pàṣáńdà lè boko ṣáìdà ṣe just ó ti dàgbà náà, ṣùgbọ́n kò ní kankan. Manda bí kò sàǹdà yà, àǹtí yẹn ń kọ́ ah ìrí kó jáde rí ṣá, kó ẹ gbọ́ kó travel rí o, kò gbọdọ̀ lọlé mọ́lì àkó sàǹdàlì kàtà. Ohun tó fi dá ọmọ ní orúkọ Jésù, ohun tó fi dá ọmọ, Ọlọ́run tó ní àṣẹ lọ́wọ́, mo lu àṣẹ Olódùmarè, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. À ṣàmì dáadáa o makali pọ́ọ̀lì ṣáìdà o. Olúwa, ìwọ ló sọ̀rọ̀, mo fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Mo sọ fún ọ, mo lóhun tó fẹ́ ṣe máa ṣe báyìí. Ó lè ka pẹ́ẹ́rì ṣáìdà. Mo ti dó síwájú àwọn èèyàn yìí, iṣẹ́ kàn ọ́ ní orúkọ Jésù. Ìkà pàórí ṣáìdà, ohun tó fi dá ọmọ ní orúkọ Jésù, ètò ń jókòó sọkún, ohun tó fi dá ọmọ láàrin ẹbí pé wọ́n nìkan ló kù, ohun tó fi dá ọmọ, àǹtí mi nìkan ló kù, brọ́dà mi nìkan ló kù, mọ́mí mi nìkan ló kù, dádì mi nìkan ló kù láàrin gbogbo wọn, ilé kaparia, aya mi nìkan ló kù, ọkọ mi nìkan ló kù mẹ́ ilé kapaori ṣáìdà. Ohun tó fi dọ́kọ rẹ mọ̀, ohun tó fi dá ọmọ lẹ́nu iṣẹ́ pé ìwọ nìkan ló kù, pé kò tí ì gba promotion, ó ṣáájú adé ṣùgbọ́n wọ́n ti promote ẹ̀. Wọ́n lọ kapaori ṣáìdà ní ntẹ̀lẹ́ bukuntalia ní orúkọ Jésù. Ohun tó fi dẹ́ ọmọ, mo sọnù agbára ẹni tó rán mi níṣẹ́ o, ní orúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Ohun tó fi dẹ́ ọmọ yẹn, ó dògo lónìí. Àmín. Ohun tó fi dẹ́ ọmọ yẹn, ó di ìbùkún lónìí. Àmín. Ohun tó fi dẹ́ ọmọ yẹn, ó di àṣeyọrí lónìí. Àmín. That thing that you have identified your life with has turned to glory, turned to joy, turned to fulfillment, turned to breakthrough. Ìyà rẹ̀ tán, ògo ṣẹlẹ̀ nínú amaka parusata. Mo pe east and west. I call upon the east and the west to bring your blessing to you. Lọ́ọ̀rìn náà kórè, lọ́ọ̀rìn náà gbáre ní orúkọ Jésù. Lọ́ọ́ pàdé rẹ̀, ire kó pàdé ẹ̀ in the name of Jesus. Ire kó pàdé ayé yín, ìyanu yín kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tó ń wọ́ mà, Olúwa ló sọ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó máa yàgán lólé o. Gbogbo tó fẹ́ kó rọ́mọ bí, gbogbo tó dá ọ dúró, gbogbo tó fẹ́ kó lọ́mọ, kó dọ̀tún, kó wọn náà rí tiẹ̀ ránṣẹ́, ohun tó wù ẹ́, ẹ̀bọ agbá tó fi àyẹ̀ jẹ́ ọ́, ohun tó wù ẹ́ lọ́kàn. Is that the word of God has said to us that He will satisfy the desires of your heart? The Lord will grant us the desire of our heart. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òun ó fún ọ ní èrò rẹ̀ sí rere, torí pé Ọlọ́run tọ́nà rẹ̀ pé èmi ní èrò tí mo ní sí. Ọlọ́run kọ́ ló ń ro èrò, Ọlọ́run kọ́ ló rò yẹn, tètè mú yẹn kúrò. Sísá tó ní máa kọ́, Ọlọ́run ló fi àjẹ mí, Ọlọ́run mi mọ́, Ọlọ́run ṣe fi, Ọlọ́run ò fi àjẹ ọ́. Ó ní, "I have my thought towards you, a thought of good, that will give an expected end," a good ending. Gbogbo agbára tí ń pọ́n ọ lójú, agbára náà kó wọlẹ̀. Àmín. Gbogbo agbára tí ń dààmú rẹ, agbára náà kó wọlẹ̀. Àmín. Ní orúkọ Jésù, dìde níbi táyé fi ọ́ sí. Àmín. Come out of that place. Aṣọ yẹn fàyà. Olúwa kó daṣọ ru wa. Ọba tó wo Ádámù àti Éfà pé àníṣe ẹ̀ ní rìn wòwò yìí, ètò daṣọ ru wọn, Olúwa kó daṣọ ru ọ. Let God of heaven clothe you, clothe your life with favor, clothe your life with blessing, clothe your life with glory, clothe your life with fulfillment in the name of Jesus. From glory to glory, from glory to glory shall be your portion. Ikaparosate. Thank you, my Father. Lay your hand upon that cloth. Say, "Father, as I put on this cloth and as I anoint myself, clothe me, anoint me." Ẹ wá, ẹ dáṣọ ró mi. Mo gbàgbọ́ ni. Mo gbégbèsè ìgbàgbọ́. Mo tẹ̀lé ohun tí pásítọ̀ yìí sọ. Sọ bẹ́ẹ̀.
Mantadi bakushata. Mo tẹ̀lé ohun tí màá yín sọ tó bá yẹ pé màá náà ní sókè bó bá ṣe rí náà ni. Mando barusa telikata liprendo sotombrende tẹ̀lé kateli bakushato brando tẹ̀lé rapatote. Mo tẹ̀lé ọ̀rọ̀ tó sọ yìí ní orúkọ Jésù. Ìdí tí mo fi mú aṣọ wá rè, tí mo sì mú òróró mi wá, pé mo gbàgbọ́ ní nalabakashata ní orúkọ Jésù tí mo wọ aṣọ yìí. Ẹ wọ̀ mí láṣọ ògo, ẹ fòró ọ̀tun yàn mí. Clothe me with glory and anoint me afresh. Clothe me with glory and anoint me afresh. Olúwa dáṣọrọ wọn and clothe their life with glory. In Jesus' name we pray. Say that amen. Amen. That cloth is covered. Aṣọ yẹn kó gbàgbára tọ̀run wá. Aṣọ lásán ni, ṣùgbọ́n tó ọwọ́ Ọlọ́run bá kàn án, á di agbára. Bàbá mi ò, mo kàn bẹ̀ ọ́ ní àṣálẹ́ yìí, bá mi fọwọ́ kan aṣọ tọ́mú dání yẹn, bá mi gbé ọwọ́ lé òróró yẹn. Oh, thank you, my daddy. Olódùmarè, I ask you, God, touch that cloth. Touch that cloth, oh God. Gbé ọwọ́ lé aṣọ yẹn, bàbá. Ọwọ́ agbára tí mú ìtìjú ayé ẹni kúrò pátá. Ọwọ́ agbára ńlá tí ń dá oore padà fún ayé ẹni. Ọwọ́ agbára ńlá má dàrí kan tí ó di tó di kò ṣeé wò, kò ṣeé pamọ́. Olúwa dáwọ́ agbára lé. Lay the hand of your power upon that cloth and set this one free. Ọlọ́run sọ pé ní oṣù yìí, gbogbo àwọn tó gbàgbọ́ pé wọ́n á ní ẹ̀rí, wọ́n tí ì rí tiwọn o. Ẹ̀rí yẹn ò tí ì pọ̀ tó, bàbá. Ó yá, ẹ̀rí yẹn jáde. Àmín. Kí ló ń ṣẹlẹ̀ yẹn, áńgẹ́lì Ọlọ́run? Ilẹ̀ kò sáńdà yàkàtàyà. Ẹ wọlé tó ayé àwọn èèyàn yìí lọ. Ẹ lọ fún wọn ní ẹ̀rí tán fẹ́. Ní orúkọ Jésù, ẹ lọ bá ayé àwọn èèyàn yìí. Give them their testimony. Ẹ fún wọn ní ẹ̀rí. Ẹni tó ló ti ẹ palẹ̀ rẹ̀ mọ́ kó lójú ọ̀nà. Ó dá kí àwọn eléyìí kó ní ẹ̀rí. Lé ẹ̀rí lórí ọmọ. Lé ẹ̀rí lórí ayé rẹ. Lé ẹ̀rí lórí ọkọ. Lé ẹ̀rí lórí iṣẹ́ rẹ. Lé ẹ̀rí lórílẹ̀‐èdè yẹn. Have that testimony. Ní kapaposate. Let your life full of it. In the name of Jesus. As on today, your life turn to testimony. Ayé yín di ẹ̀rí o. Ayé yín di ẹ̀rí Olúwa. Masaida ẹ̀rí sọ. In Jesus' name we pray. Amen. I want you to shout 24 hallelujah. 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 The Lord will increase you. Olúwa mú ẹ pọ̀ sí. The Lord will increase you. Olúwa yóò mú ọ pọ̀ sí. In all good things. Ní ohun rere gbogbo. The Lord will increase you. The Lord will increase you. Olúwa yóò fi ẹsẹ̀ rẹ tẹ́ bí ìtura. Olúwa yóò fi ẹsẹ̀ rẹ tẹ́ bí ìtura. Ara yóò tù ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Father, I cover that water for everyone believing you for the fruit of the womb. Mo ya omi ẹ sí mọ́ gbogbo àwọn tó gbàdúrà fún ọmọ. Let there be children galore before the end of this year, oh God. You can do it. Ẹni tó tí ì lóyún rí kó lóyún, kó kọ̀ wípé ikùn ti yọ síta rondorondo. Mo gbàdúrà, ẹni tí ayé ń boyún jẹ́ mọ́ lára, kẹwọ́ Sátánì kó kú. Ẹni tí ò tiẹ̀ ṣẹlẹ̀, kí ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tó ń wọ́mọ, believing God for the fruit of the womb, I release the grace of God upon you right now. Mo pàṣẹ oore ọ̀fẹ́ sínú ayé yín náà látòní lọ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ó yá, lọ sínú ipò lóyún, kí Ọlọ́run sì mú ẹ lọ sínú ipò ìbímọ. Wàá yè, ọmọ náà sì yè.
Everyone under the sound of my voice. Ah, thank you, my daddy. Tó ń wá ọmọ, mo pàṣẹ ní orúkọ Jésù, ó yá, lọ sínú ipò lóyún. Olúwa sì mú ẹ lọ sínú ipò bímọ. Kó o yè, kó ọmọ yẹn sì yè. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì.